اللهم صل وسلم وبارك على سيدنا وعلى آل سيدنا محمد، سر القائنة سيد لا أوت الجمال وناصة الوصول مولانا محمد، صلاة تنجينا بها من جميع الأحوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى درجات، وتبلغنا بأصل الغايات من جميع الخيرات في الآيات وبعد الممات. Ọlọ́run, wọn tó dá nábì tó dẹ̀ gbéṣẹ́ rẹ̀ fún, tó bá tó sì bá wa fún láṣeyọrí, torí wọn náà ló rán wọn náà ló tún bá ṣe yọrí. Mọ́sà wọlá tí tó bí àná mọ́sà ṣẹlẹ̀ kọ̀ọ̀kan wa láṣeyọrí. Bó bá ṣe sàmí síbẹ̀ ló ṣe ráàánú gbà sí. Allah sallallahu alayhi wa sallam. Allah sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ Islam ò dàrú lánàá, kò dàrú ńjẹta, kò sì tún lè dàrú lónìí. Wọ́n láwọn bàbá wa tán jìyà fún gbogbo tí bá ń ṣe Ìsìláàmù. Àwa tá a wà ń bẹ̀ la dúró da Ìsìláàmù dúró, àwa tá a sì wà ń bẹ̀ la mọ̀ ṣe bí àwọn tàná. Ẹ rí i pé ọkùnrin kan tó ń pè ní ta lọ́lọ́run tọ́lọ́run padà ń fara hàn tó sun Alukur'an, gbogbo ayé wa ń kọ́mẹ́ǹtì lérí ẹ̀, gbogbo ayé ń bú, wọ́n ń sọ̀rọ̀. Kí ló fàgbákò yìí náà? Ẹ̀ social media náà ni tọ́ni Alukur'an ti sọ pé ní gbígbẹ̀yìn ayé bá ti dé wọ̀lá asiri.
Innal insana lafi khusri.
Tásìkò social media bá ti dé báyìí, ó ní gbogbo èèyàn, àtọkùnrin àtobìnrin àtàfà àtàlùsúnà àti tẹ̀blígì, gbogbo kálukú ló ti wà nínú eribu, wọ́n ti wà nínú dààmú.
Illa alladhina amanu.
Àyàfà àwọn tán bá gbà Ọlọ́run gbọ́ pẹ̀lú tán ń ṣe.
Wa amilu salihat.
Tán sì fi tán ń ṣe ṣiṣẹ́ rẹ̀.
Wa tawasaw bil haqqi.
Wọ́n ń sòótọ́ pẹ̀lú rẹ̀.
Wa tawasaw bis sabr.
Wọ́n dẹ̀ ṣe sùúrù pé gbogbo ọ̀nà táwọn bá lè fi ní fọ́lọ́wàsì kọ́là fún àwọn wá ń wakúwà. Eré ọ̀rọ̀ ká ní fọ́lọ́wàsì ká lè rí nǹkan yìí ló wá dá ní ń dá wàhálà lẹ̀ sínú Islam. Gbìyànjú bá ní fọ́lọ́wàsì, ó dá pàtàkì ọ̀rọ̀ wa ni pé àṣírí Saheed Shittu. Wọ́n ń pe ọkùnrin kan ní Saheed Shittu.
Ọ̀rọ̀ fẹjú nù.
Ó fẹ̀jú àṣírí Saheed Shittu. Kí ló dé tí ń dàlúrú láti jọ́ ìtàn rí mú? Àṣírí wo ló wà ń bẹ̀? Kí ló dé tí ń bú gbogbo àwọn bàbá wa, tí ń bú àwọn ìyá láyà wa, tí ń ṣe nǹkan tí wọn bẹ́ẹ̀ nìkan dáa tó ṣe kẹ òun náà wàá rò pé òun lòun tóbi, òun sì kọ́? Àṣírí wo lọ́wọ́ òfin tẹ̀? Ibo ní ń gbé gbà? Torí pé ń wá followers. Ẹ bá ń sọ fún Saheed Shittu, kò ní followers tó Fìrìhàwù náà. Èèyàn mélòó ni wọ́n tẹ̀lé nínú àwọn tán tẹ̀lé Fìrìhàwù náà? Kò lówó, kò ìran ìran bàbá ńlá bàbá kú rẹ̀ tí èkú tìran tìran wọn lè nínú owó tí Fáráò ní. Ibo láyé Fìràwọ̀ náà yọjú sí? Ó yọjú sínú eré ibú, ó padà kú sínú tìjú ni. Saheed Shittu, tó bá jáwọ́, máa retí ìtìjú Ọlọ́run. Títìjú Ọlọ́run bá dé, tẹbítẹbí rẹ lẹ́jọ́ ràn tí ò ní yọ ẹnìkan lẹ̀. Ọlọ́run pa Fìràwọ̀ náà tó tún fòkú ẹ̀sẹ̀ sín. Kí lè rò pé Ọlọ́run ẹ̀ tí fi mú Saheed Shittu? Òun rò pé ibo tí ẹ̀ gangan ló ti bẹ̀rẹ̀ tó fi di pọ̀rọ̀ rẹ̀ láòdù báyẹn. Ṣe bí wọ́n mú ta ní táńtọ́ lọ́hùn àbí ta lọ lọ́hùn? Tí gbogbo ayé ò bá wá comment, bí Kírísítẹ́nì ó bá comment, wọ́n ní a ṣe bí Saheed Shittu ó ṣe jù bẹ́ẹ̀ lọ, kí ló dé tẹ̀ mú? Ẹ̀yin mùsùlùmí yẹ ẹ̀dá. Bí aláwo bá comment, ṣe bí Saheed Shittu ṣe jù bẹ́ẹ̀ lọ, kí ló dé tẹ̀ mú? Ẹ̀yin mùsùlùmí yẹ ẹ̀dá. Bí mùsùlùmí náà bá comment, ẹ̀yin àfa lọ́rin yóò dáa, ṣé Saheed Shittu ò ṣe jù bẹ́ẹ̀ lọ ni? Wọ́n náà wò pópọ̀ rẹ ti go viral nínú eré burúkú. Ọmọdé mẹ́lẹ́lẹ́rí burúkú, àgbà mẹ́lẹ́lẹ́rí burúkú, mùsùlùmí náà mẹ́lẹ́lẹ́rí burúkú, Kírísítẹ́nì mẹ́lẹ́lẹ́rí burúkú, Ọlọ́run kan ti mẹ́lẹ́lẹ́rí burúkú. Torí bọ́n ṣe ń jí sí Ọlọ́run kọ́ ló ń jẹun, followers ló ń wá. Tí ẹ bá ṣe pé o ní o fẹ́ ní followers, níjọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣẹ́ yìí, eré Buhari ló ti bẹ̀rẹ̀. Níjọ́ táfà Buhari lọ ṣe wáàsí ní ṣọ́ọ̀ṣì, ìyẹn ló jáde fún tara Islam tẹ́ òun rántí pé jọ́ yẹn jàlámíà tó wọ̀ yalábíà. Lọ wo Facebook, lọ check ẹ̀, First program tó kọ́kọ́ ṣe lérí nẹ́ẹ̀tì tó fi ń sọ pápá Buhari lọ ṣe wáàsí ní chọ́ọ̀chì, jàlámíà tó wọ́n ń jọ yẹn yalápá ó yalá bíá tí gbogbo wa ń wù ẹ́ báyìí. Ìgbà tó rí pé kinní yìí dùn ló sọ́ dìjẹ́. Kí wàá là sí ní Saheed Shittu tí gbogbo wọn fi dákẹ́ tán wò látijọ́ yìí? Mélòó mélòó ẹni tí ó máa ṣiṣẹ́ ẹbú tí ó rò pé ṣẹ́ẹ̀rẹ́ ni.
الذين ضل سعيهم في الحياة الدنيا.
Alukurani ló wí bẹ́ẹ̀, ó ní mélòó mélòó àwọn tán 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 tíṣẹ́ wọn ti bàjẹ́ látàyé.
ضل سعيهم في الحياة الدنيا.
Gbogbo bá ṣe wà lérí Facebook tán láwọn ń sọ̀rọ̀, ẹ dákun, àwọn sì kàkún pé àwọn ń ṣiṣẹ́ Ọlọ́run. Ṣéṣe Ọlọ́run wọn ń ṣe yẹn? Ṣé gbogbo bá ṣe ń ṣe yẹn ó jọ tànábì? Ṣé gbogbo bá ṣe ń ṣe ó jọ bá ṣe ń ṣe dáwà? Gbogbo òun àwọn baba ńlá kú yín, ẹlẹ́bọ ni wọ́n, kèǹtẹ́ ni wọ́n, gèfèrí ni wọ́n. Àwọn bàbá yìí wọ́n mọ bá ṣe ṣe dáwà tán fi di mùsùlùmí. Níjọ́ tí gbogbo yín àtọ̀gá yín àtọmọṣẹ́ tẹ̀ ti wà lérí Facebook, ẹ sọ ẹni tẹ́ yí padà. Ṣebí mùsùlùmí náà lẹ tó hàn lé mọ̀? Èèyàn mélòó tí ẹ ti burú? Ẹ wọ̀nà táwọn bàbá wa gbà jíṣẹ́. Wọ́n fi àṣírí tán ní nínú Kùránì, wọ́n fi tọ́jú aláàárẹ̀ mi títí tó fi di Islam. Wọ́n fi yọ òṣì kó nu ayé ẹlòmíì, wọ́n fi túnlé ayé ẹlòmíì ṣe. Kódà wọ́n fi yí eléégún padà sí mùsùlùmí tó pé fúnra rẹ̀ ló ní ẹ̀kọ́ eégún mi ní ìṣe mọ́. Ìjọ wo leléégún yí padà lọ́wọ́ tí yín?
الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا.
Gbogbo àwọn tó pé iṣẹ́ wọn iṣẹ́ burúkú ni, wọ́n sì ń lérò pé ní iṣẹ́ gidi làwọn ń ṣe táwọn ò dé bá lálẹ́ kìámọ́.
ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون
Wọ́n sì ń lérò pé bóyá àwọn ń ṣe nǹkan gidi, gbogbo nǹkan lẹ ti fi eré ẹ̀ gbára wọn.
أنهم يحسنون صنعا.
Ẹ da gbogbo òjòrú ṣé bí n tí Saheed Shittu ń wí làwọn èèyàn náà rò pé possible káwọn ọmọ wí bẹ́ẹ̀. Kí ló fa ti Saheed Shittu? Níbi ká máa ṣọ̀kan, níbi ká máa sọ ti ara wa. Àwọn àfáà tí Saheed Shittu ń bú, òun làṣírí Saheed Shittu o, tí ó sì jẹ̀yà rẹ̀. Àwọn àfáà tí Saheed Shittu ń bú, àwọn àfáà kan náà ń bẹ tó já sí pé ní àwọn àti wọn náà jọjọ́ ta. Níjọ́ tí wọ́n ń bú wọn, inú wọn ń dùn, àwọn náà wọ́n ń fún ní líìkì, àwọn wọ́n ń fún ní information wípé tún gbà yìí, tún sọ báyìí, wọ́n náà rù tákùlù bá dọ̀ à ńlá tẹ̀jírí má tákùlù. Ìgbà tó wá ba tiwọn jẹ́ tán tí ò sin tí ó ṣe mọ́, tún wá bọ́ sédi tiyín náà. Gbogbo ẹ̀yin alùsùn náà tẹ pé mọ́ra pé ní mùjáìdù ni, ó ní akin, ó lè sọ̀rọ̀, ó lè ṣègbà, ṣẹ̀mọ̀ pé padà ṣépè fún gbogbo yín náà. Gbogbo yín náà ló padà bú. Gbogbo ẹ̀yin àfáà tẹ̀ ń wá ń bẹ wọn ná àwọn ògo Ìlọrin, àfi kẹ́ ṣiṣẹ́ o. Ayé ti fojú búwò yín pé gbé ta lọ lọ́hùn, ẹ̀ gbé Saheed Shittu. Kí ni òwá ti jẹ́ kán rí gbé? Gbogbo àwọn tẹ́ẹ̀jọ gbé tẹ́ẹ̀jọ ń ṣe pọ̀ náà, wọ́n ń bẹnu àwọn tẹ́ẹ̀jọ ń ṣọ̀rẹ́ pẹ̀lú Saheed Shittu. Òun ló fi lẹ́mìí balẹ̀ pé ní bẹ́ẹ̀ bá gbé mi ń kàyà láyanu yín tẹ̀lé rò pé àjọ ń ṣiṣẹ́.
Allah.
Gbogbo àwọn tán fún sọ̀pọ́ọ̀tì lábẹ́lẹ̀ nítorí pé wọ́n ń bá fà kan jà, èyí tí ò fẹ́ràn gáúsù, èyí tí ò fẹ́ràn mọ́mọ́fà, èyí tí ò fẹ́ràn òkúta gidi, èyí tí ò fẹ́ràn gbogbo àwọn àfáà tán bú tàn gba tiwọn tẹ́lẹ̀, bóyá kádàrá ló gé wọn mọ́lẹ̀ tán rò páfà yẹn ló tì àwọn mọ́lẹ̀, wọ́n ti sọ̀pọ́ọ̀tì ẹ̀ lábẹ́lẹ̀, wọ́n gbérí pamọ́. Ó wá fún ní gọ́ọ̀tì pé ní tẹ́ ẹ bá mú mi, àwọn tẹ́ mú pọ̀, kìí sagbára kankan lóní, kìí sóògùn kankan lóní, ntí ó ti jẹ́ kán rí mú ni. Gbogbo àwọn tó ń ṣe mítìnì pa àwọn fẹ́ mu, gbogbo wọn náà wọ́n jọ lájọṣepọ̀ lábẹ́lẹ̀ pẹ̀lú ẹ̀, nítorí àwọn tán jọ ń sọ̀tà kẹ́ni kan wọ́n tẹ́sí mú bẹ abúlé jẹ̀míyà.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Ọ̀rọ̀ yẹn wá ń dùn mí, ó ti wá kó lọ́rọ̀ Ìsìláàmù, challenges yẹn ti wá di tìlọrin nìkan. Ẹ̀yin àfa lọrin sẹ́ńtì Saheed Shittu ṣe òjò báyìí lọ, kí ló dé tẹ̀ mú? Yóò máa ṣépè fọ́ba lọrin, yóò máa ṣépè fún mọ́mọ́fà, yóò máa ṣépè, kò sì ní kankan. Kí ni tó ní àwọn alábòsí tó rọ̀ mọ́? Àwọn tá àjọ ń jẹ tá àjọ mu, ẹ̀yin náà lẹ́jọ́ ń ṣe mítìnì pé ní ọmọ Saheed Shittu yóò máa jìyà, bí ẹ ṣàṣírí náà kò lè mú, torí ẹ̀yin náà lẹ́ ṣà, ẹ̀yin náà lẹ́ dànù, torí àjọṣe tí ń bẹ láàrin yín ní kọ̀rọ̀, gbogbo yín lẹ́jọ́ jìyà Ọlọ́run.
واعتصموا بحبل الله جميعا.
Gbogbo ẹ̀yin ògo Ìlọrin, wọ́n ti fi ń bú wa nínú àwọn ògo Ìlọrin láwà. Wọ́n.
Wọ́n ti fi ń bú wa. Mélòó làwọn ọmọ kéékèèké ń ṣe wájú yín tẹ̀ tí ń dá sẹ́ríà fún wọn pé ah, ó yájú sí wa, àṣírí báyìí lásà sí yín. Kí ló dé tó wọ pé tàwọn ọmọ yín nìkan lẹ rí bàjẹ́, àwọn tó ń bà tàwọn bàbá yín jẹ́ rí nǹkan ṣe sí?
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Gbogbo àwọn bàbá tán tún ti wá ṣe, tán sọ ayé wa dọ̀tun, tán gbé wa ga, tán fi àánú Ọlọ́run ṣàánú wa, tán júwe Ọlọ́run fún wa tá a fi láṣeyọrí. Ẹ wò bí ṣe ń lọ̀ wọ́n mọ́lẹ̀. Wọ́n ọmọ kékeré kan bá sì ní ẹ lè rí àṣírí sí pé yóò parẹ́. Ẹ mọ̀ fàṣírí halẹ̀ mọ́ pé ní abalẹ̀ ayé rẹ jẹ́, ọmọ yìí ó mọ̀ mí, ń sa nǹkan lù ọ́, ń rọ nǹkan lù ọ́. Wọ́n sì ń rọ nǹkan lù àwọn bàbá wa lójú yín. Wọ́n ń tẹ ọlá àwọn mọ́lẹ̀, wọ́n ń tẹ ojú yín mọ́lẹ̀. Ìgbà tẹnu yín ó kò, àbòsí, mùnáfìkì, ìjà, ọ̀tẹ̀ kò wá jẹ́ kẹ́ rí nǹkan ṣe sáwọn tán ń bọ̀ ọ̀la àwọn bàbá wa jẹ́.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Ẹnu ìṣẹ́jú 5 péré tẹnu yín kò lérí pé ta ní sọ pé ta lọ lọ́hùn tẹ́ fẹ́ fọ lọ́hùn hàn, ẹ mọ̀ fi hàn láàrin ìṣẹ́jú 5 tí agbára gbogbo ayé ò ká.
ولا تفرقوا.
Gbogbo àwọn dèdè nìkan tán wà lọ́dọ̀ tán láwọn gbé lọ́ọ̀yà kan dìde, lọ́ọ̀yà kínní kan Sowore kínní kan, àwọn ni ìjọ tán ti gbé lọ́ọ̀yà dìde, ọmọ sì ń bẹ lẹ́wọ̀n, wọn rí nǹkan ṣe sí o. Ẹnu pẹ́nu yín kó ń ṣẹ́jú 5. Saheed Shittu tẹ́ ẹ̀rí mú ẹnu yín ní òkú, ẹ̀yìn náà lálábòsí, ẹ̀yìn kan lẹ́ ń di, ẹ̀yìn kan lẹ́ ń tu. Toró mọ̀ pé bẹ́ẹ̀ bá gbé òun, òun láwọn èèyàn nù yín tán tún dàrú.
واعتصموا بحبل الله جميعا.
Gbogbo bí ṣe ń ṣe yẹn, yín wá ń jábùkù, àwọn èèyàn wá ń wò pé wọn lè rí nǹkan ṣe fún un. Bọ̀bọ̀ agbára kí ló ní? Àbòsí ni. Ẹnu yín ní oko bí ta lọ́lọ́hún, bó ta lọ́lọ́hún, báwọn èèyàn ṣe tẹ̀lé tó, aláwo tẹ̀lé, Christianity tẹ̀lé, aráàlú èbó tẹ̀lé, London tẹ̀lé, UK tẹ̀lé, ẹ̀yin ẹ sì panupọ̀ láàrin ìṣẹ́jú 5, ẹgbẹ́ tí kankan ṣe.
واذكروا نعمة الله عليكم.
Gbogbo wọn- Ẹ wò dẹ̀ra, ẹ wà ánú tọ́lọ̀ ń ṣe fún wa níbi alintihad kuwa, alintihad kuwa, ìṣọ̀kan ni ò sí, ojú wa wá jọra wọn, inú wo jọra wọn.
واذكروا نعمة الله عليكم.
Ẹ̀yin tẹ́ já ṣáájú wa tẹ́ wà lókè, inú wo dùn sí yín o, inú wo dùn sí yín o, bó ti jẹ́ kó máa rí kọ́ yìí o. Gbogbo àwọn bàbá tá a fa aṣọ wọn bora tán fi wọn tán mọ̀ wá léèyàn lọ́mọ burúkú yìí ń ya aṣọ wọn, ẹ̀dẹ̀ jòkó. Ṣé ẹ fẹ́ kó dọ̀là kan ya aṣọ tìyín náà káwa náà máa wò yín ni?
اذكروا نعمة الله
Gbogbo àwọn bàbá tá à ń fi gbàpọ́nlé Ọlọ́run tá fi ń sọ pé ọmọ Ìlọrin ni bẹ́lẹ̀ ìbádéyà yìí, ọmọ Ìlọrin ni mí, wọ́n sì ń fà pọ́nlé àwọn bàbá yẹn wọ pé hé, Ìlọrin ìlú kan tó ní agbára ni, ìlú àlùbáríkà, ìlú àṣẹ ni. Ẹ̀ sì ń wo ọmọ burúkú kan tí ń yaṣọ wọn, gbogbo yín sì ń jòkó pẹ́ lọ́lá, ẹ̀ ń jòkó pẹ́ láṣìírí, ẹ̀ ń jòkó pẹ́ mọ̀ nǹkan ṣe, ẹ̀ sì rí i ṣe. Ọlọ́run ó bí yín o.
اذكروا نعمة الله عليكم.
Gbogbo mítìnì ọmọ, gbogbo mítìnì tẹ̀ ń ṣe yẹn kò wúlò. Ògo Ìlọrin tẹ̀ ń ṣe ò wúlò. Bẹ́ẹ̀ bá ti gbé, tẹ̀ bá ti rí yàfi jẹni tí ń fojú ọlá àwọn bàbá wa gbolẹ̀. Gbogbo mítìnì tẹ̀ ń ṣe yẹn ò wúlò. Ọlá pé tá a bá wà ní pòtíṣàn yìí pé ká dájú kọ́, a máa dájú kọ́. Ẹ̀yin ẹ ti gbá o, ẹlẹ́yàn ń bẹ o, ẹ mọ̀ yẹn ń bẹ o, àmọ́ àwọn alábòsí inú yín tẹ̀jọ́ ń ṣe pọ̀ náà ni. Bọ́n ṣe ń ṣe fáwọn bàbá wa yìí, ó ti pọ̀ jù. Ìlọrin la pé bí Ìlọrin bá fèsì sí odidi ayé yóò ti ṣubú. Bí Ìlọrin bá fèsì odidi àpáta yóò parẹ́. Bí Ìlọrin bá fèsì odidi irin yóò kíni ibi tán ti ń lọrin. Ta ni Saheed Shittu? Kò tó èékánná, èmi àti ò lè kojú kó lọ lọ́fẹ̀ẹ́, àmọ́ tìtorí pé ní kankan inú àmù ní ń ta wá. Bàbá ti dì í tẹ̀yìn kan lẹ́ ń tù. Gbogbo fídíò àwọn Shehu Suleiman Faruku ti gbà tó wọ́pọ̀ ológun bàbá yẹn, gbogbo bá ṣe ba bàbá yẹn jẹ́ tó, bá ṣe yẹ̀yẹ́ wọn tó, bá ṣe kàn wọ́n lábùkù tó, ọlá wọn tún ga sí ni. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe pé bó ni Saheed Shittu ṣe jìyà, bẹ́ẹ̀ làwọn tán tún jára yín náà ń fún lọ́wọ́. Gbogbo àwọn àfáàwà ẹlẹ́hàá òmùra náà ó léye ẹjọ́ tán fi sọ ọmọ kéwú kó tó ṣépè fún wọn. Gbogbo àwọn dókítà Aláró, gbogbo àwọn kan nìbàdàn, Dókítà Sáfì, ó léye ẹjọ́ táwọn náà fi sọ ọmọ kéwú kó tó di pé lérí ibú lélẹ́yìí. Àbúrámọ́, ó léye ẹjọ́ tó fi sọ ọmọ kéwú kó tó tún ṣépè fún wọn. Gbogbo wọn náà wàá sọ pé wọn ṣe dáwà bó ṣe ń ṣe bí. Kódà Kútùbí tóun náà jẹ́ wèrè, ó léye ẹjọ́ tó fi ṣe àfáà fún un kó tó di kó tó ṣépè fóun náà.
Ṣebí gbogbo yín náà lẹ fa àwọn bàbá wa lé lọ́wọ́? Ṣebí gbogbo yín náà lẹ fẹ̀dí àwọn bàbá wa fún? Lòun náà ṣe ń wò pé ta ni ó mú, ta ni ń jẹ́ bẹ́ẹ̀ níwájú ẹni ọlọ́lọ́run. Ìwà ń yẹ̀yẹ́ gbogbo àwọn bàbá wa lágbára omi. Ó tún dákọ̀ àfáǹdá, ó dákọ̀ ṣé Ibrahim nìyẹn. Bí yọ Ọlọ́run ó bá tiẹ̀ jẹ́, ẹjẹ́ kan mọ̀ yín lọ́mọlúàbí pé àwọn bàbá yín ò ṣe fi ta yín. Níjọ́ tẹnu yín kò lè rí pé fẹ́ mú ta lọ́lọ́run ẹ mú. Kí ló dé tẹnu yín ò kò lè rí Saheed Shittu? Ṣe bá bò sí tẹ̀ ń ṣe pẹ̀lú ẹ̀ ni? Gbogbo àwọn àfáà tó ga tẹ́ fẹ́ kán wálẹ̀ torí pé ẹ̀yin ò tí ì ga, tẹ́ ti bá sọ̀rọ̀ lábẹ́lẹ̀, ọ̀rọ̀ ń bẹ lẹ́nu rẹ̀ tó fẹ́ sọ, torí àbòsí tẹ́ ṣe fún ni ò jẹ́ rí mú. Torówó pé ẹni tí ó bá mú un, ẹ jẹ́ kálukú tú ọ lára rẹ̀ lọ́jọ́ kan péré. Kò ní lọ́jọ́ kejì tẹ́ fi mú, kò ní lọ́jọ́ kejì tọ́wọ́ fi tẹ́. Àmì àwọn aná lẹ̀ ń dè, iná lẹ̀ ń tú. Gbogbo ẹ̀yin aṣáájú, ẹ lọ wá nǹkan ṣe sí o. Ọmọ kan lè jòkó síbì kan kó mọ yẹ̀yẹ́ àwọn bàbá wa. Bàbá sì sọ ní Ìsẹ̀yìn náà pé ẹ̀yin ẹ̀fọn ọmọ yẹn lè lórí burúkú ni. Tẹ́ bá ní ẹ fi òkú wèrè lẹ̀ kó kí wèrè sòkú ya rẹ̀ bó ṣe rí, yóò dàdú, yóò ṣe jákujáku. Ṣe bóun ló fẹ́ lómi ní gọ́ọ̀tì? Gbogbo àwọn tó ń sọ̀rọ̀, ìran bàbá wọn sọ̀rọ̀ sáwọn bàbá wa rí. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sí Ìsìlámù, ìran bàbá wọn ò sọ̀rọ̀ sí Ìsìlámù rí. Saheed Shittu ló dálẹ̀. Òun ló dá kó mọ bú àwọn àgbàlagbà lẹ̀. Òun ló dá kó mọ bú àwọn, kó mọ ṣépè fáwọn àgbàlagbà lẹ̀. Òun ló dá kó mọ ṣépè fáwọn bàbá wa lẹ̀. Gbogbo àwọn ọ̀dọ́ àsìlá kóra wa jọ, kí náà kójọ yẹn, kí lẹ ti fi ṣe? Gbogbo àwọn mọ́mú Gàmbàrí ló ti bú. Gbogbo àpéyìn tí ẹni tí ó ti fẹ́ bú tán. Bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ tún bá wa ṣe, ó pẹ́ jù o. Pé à ń torí táwọn ò mọ̀ síta jìnnà síbẹ̀ ni àtúnfàsìkò yìí bẹ̀yìn. Ẹ jẹ́ ká ṣọ̀kan, ẹ jẹ́ kẹ́nu wá kó. Yàyà Gàmbàrí, òun lọ upgrade ẹ̀, òun ní ránṣẹ́ kí ṣẹ̀dá lọ ní tó wá bí àpò pé òun ti fẹ́ kú. Ó lóun ò ṣe mọ́ Saheed Shittu èyí tó fòun ṣe rí bú yìí tó. Àwọn tán jọ ń ṣe ń sọ fún wa pé Saheed Shittu ó mọ̀ sọ pé ní jẹ́ kí n máa bú ọ kó o máa fún mi lésì, káwọn lè máa ní followers láwọn tán jọ ń ṣe. Ṣé súnà nábì nìyẹn? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe wèrè bíi Saheed Shittu náà, ṣé iṣẹ́ Ọlọ́run lẹ́ ń jẹ́ ni àbíṣẹ́ Facebook àbí Instagram? Ẹ̀ka tíra mú àta fún wa, ẹ̀ka Buhari fún wa, ẹ̀ka Muslim fún wa, ẹ̀kọ́ wa nírun mọ́. Gbogbo èèyàn kọ́ ló mọ sàkáyọ̀ Nàìjíríà, sàárà ni wọ́n ń ṣe. Ẹlòmíì ò mọ bá ṣe ń gbààwẹ̀ dì sí, ẹlòmíì ò mọ bá ṣe ń da, ẹlòmíì ò mọ sí ájì tán. Àwa kà yẹn mọ́. Tó bá ráfà súnà, wọ́n ń pè kan náà ní àlìyẹ́kẹ́ni. Ẹ tún wo táwọn àfa yìí wí o, wọ́n náà sì wí tiẹ̀. Ẹ wá wà sí apá lágbájá ti tú o torí followers. Ẹ tún gbọ́n tábà lágbájá sọ o, wọ́n náà sọ tiẹ̀. Ṣé súnà ní ká máa wo àìbù, ká máa wo ibi tẹ́nìkan kù sí ni? Ó ní owó ibi tó bá kù sínú ayé ara rẹ. Lọ́ndà kù síjú àánú rẹ̀ wò wá o. Àṣírí Saheed Shittu tí mo fẹ́ sọ fún ẹni o, wọ́n ṣe ń pariwo rẹ̀, Saheed Shittu ò jẹ́ kankan o. Àwọn alábòsí tán ń bẹ lábẹ́rẹ̀ wọn jọ̀wọ́ tẹ o. Àwọn àfáà bíi tiẹ̀, àwọn ọmọ ìlú bíi tiẹ̀ tán fún ní information tán jọ ń ṣe pa àwọn wọn jẹ́ kẹ́rí mú o. Àwọn wọn sì jẹ́ kíyà tí jẹ́. Àmọ́ tó báyìí o, ìbàlẹ́kọjẹ́ yìí pọ̀, ìtìjú yẹn pọ̀. Mélòó lẹ́sẹ̀ tó sẹ̀nu tàwọn kan lóòótọ́? Ó tún wá lóhùn wà lọ́rin, òun náà mọ ibi tó lè dé. Ṣe bọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ kan náà ló wá ń bẹ̀? Ó lóun wéko, ó lóun wá bàdàn. Ẹni tó bá ti wá support ẹ̀ lérí ẹni tó ń bá jáyọ ni wàhálà ọmọ Saheed Shittu yẹn, ó try gan. Torí pé níjọ́ tó bá wá bá yẹn jà tán, yóò tún wá kàn wọ́n náà. Gbogbo àwọn tí ń bú wọn lẹ́sẹ̀ kan tán sẹ̀, wọ́n ní kí ni mọ́mọ́ ọ̀fà ṣe fún ọ? Ó ní bò wọ́n ṣe lè dákẹ́ kán máa wò tán máa sọ̀rọ̀ lẹ́ni táwọn èèyàn ṣe tí ò dáa. Wọ́n ló rán wọn sẹ́ni àbí bàbá rẹ ló faṣẹ́ lé wọn lọ́wọ́? Kí ló kan tiẹ̀ ń bẹ̀? Wọn àbí ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ kankan. Àwọn bàbá yẹn wá ń wò pé àgbàlagbò tún máa lọ gbọ́ lọ sí láńgbáláńgbá, ṣé bá ti gbẹ̀yìn ọmọ tó jọjú. Ó ní kò ní dá fọ́ba lọ́rin. Ìyẹn kò lè escape ẹ̀ náà, kódà kó dọ̀bálẹ̀ ní gbogbo ojú ayé. Nísìnyí tó bá tún ti wá wá àlẹ́ àfúnmi ń dá Rasulullah, ànábì ní ká ferí jiyàn gbà tó ti bẹ̀bẹ̀ wọn, ẹja filẹ̀ àwọn alábòsí ẹ̀dá. Ǹjẹ́ ọ̀la fẹ́ fàbò sílẹ̀? Ṣé ẹ̀rí pé ń jẹ́ ká máa lọ ẹ̀yìn ni àbòsí ò dáa? Ẹni Ọlọ́run bá gbà mẹ́jájọ gbà fún.
Pé wọ́n ṣe máa bú ẹnìkan tọ́lọ́ ń gbà fún lára wa tí ò ní mọ̀ pé gbogbo wa lòún bú. Káìpéjọ́ tó ti bẹ̀rẹ̀ láti yọ sí ni yóò mọ̀ pé òun ò lè rúlà. Gbọ̀gbà tó jọ péjọ́ tó bẹ̀rẹ̀, àwa náà la fún support. Já lọ bẹ̀rù Ọlọ́run o. Àwọn fúnra wọn náà mọ̀ pé ṣe Ọlọ́run kọ́ làwọn ń ṣe o. Àtàgbà wọn àtọmọdé wọn, níjọ́ tá aláwọn alùsùn náà tán kọ́kọ́ dé, wọ́n mọ̀ ṣe jẹ́jẹ́jẹ́jẹ́, owó ní kálukú wọn náà ń wá nísìn o. Alùsùn náà bá dé, kò ní béèyàn kan jà, kò ní búyan o. Alùsùn náà Facebook ti dé nísìn, wọn ka tíra mọ́, wọn ṣe gbá mistake èèyàn, wọn wá kílé ní Facebook. Ọlọ́run dákun mọ́sálà wa o. Ìgbẹ̀yìn ayé ti dé o. Ntí gbogbo ọjọ́ tó bá ń gbọ́ pé Saheed Shittu, agbára lọ́rin ká o. Mélòó ni Saheed Shittu nínú ogun tí lọ́rin ti? Mélòó ni ìran gbogbo bàbá ńlá bàbá kú rẹ̀ nínú ogun tí lọ́rin ti jà? Àmọ́ àwọn alábòsí àfáà tán ń bẹ pẹ̀lú rẹ̀ náà jọ̀wọ́ tẹ̀. Ọlọ́mọdé àwọn pọ̀ bá já o, bá a ṣàánú wa o, dólà wa dólà wọn bàbá wa o. Ọlá Muhammadu Rasulullah. Báyé ṣe wù kó dàrú tó ọlọ́dà.